Jésù. A gbé ọ̀gá fún ẹwà ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín wa.
Àmín.
Ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ la gbójú wa sókè sí. Ọba tí rí wà lọ́wọ́ rẹ̀. Ọba tí àánú dájú. Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Bá a ṣe tọ̀ wá, Jésù jàre ọ.
Àmín.
Lọ́wọ́ agbára rẹ láàárọ̀ yìí.
Àmín.
Jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀.
Àmín Jésù.
Jẹ́ kí orúkọ rẹ kó sì di gbígbà.
Àmín Jésù.
Gbé ọ̀gá bàbá.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi, Olùgbàlà wa.
Àmín.
Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
Children of God, let's thank God
fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí ní àárọ̀ yìí.
for the great grace that we have received this morning.
Jẹ́ ká dúpẹ́ fún àánú tí a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́.
Let's thank Him for the mercy that we have received.
Pé Jésù ṣe olórí ayé wa.
That Jesus, thank you over my life.
A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ̀.
I praise you for your grace.
A dúpẹ́ fún àánú ìwọ Ọlọ́run tó fi fún wa.
Thank you for the mercy bestowed upon us.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún ààbò rẹ̀ lórí ayé wa gbogbo.
Let's thank Him for the mercy over our life.
Fún ìpamọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà.
For God's protection in every ramifications of life.
Ọba tó dúró tì wá tí òjòjú tì wá.
The one who stands with us and never made us to be ashamed.
Ọba tí ò jẹ́ kó dàrú mọ́ wa lọ́wọ́.
The one who has not made things to get worse for us.
Ó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè.
He even woke up us to this morning.
Oore ọ̀fẹ́ ńlá la rí gbà o.
His great grace that we have received.
Àánú ló tọ̀ ayé wa wá.
His mercy that comes upon our life.
Olùpamọ́ pa wá mọ́.
Our keeper keeps us.
Ẹ dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe lọ.
Thank God for the good things He has done in our life.
Ẹ jẹ́ ká dúpẹ́ ìyanu ọ̀nà sẹ́.
Let's thank Him for the miracle He has done.
Olúwa ṣeun.
The Lord, thank you.
Ọlọ́run, mo dúpẹ́.
The Lord, I exalt you.
Ọlọ́run, mo yìn ọ́.
Lord, I exalt you.
Ọlọ́run, mo gbé ọ ga.
Lord, I give you all the praise for what you have done in our life, for what you have done in my job, for what you have done in my house, what you are doing in my for what you are doing in my life.
Fún ohun tó ń ṣe nínú ayé mi. Fún ohun tó ń ṣe lórí iṣẹ́ mi. Fún ohun tó ń ṣe nínú ilé mi. Fún ohun tó ń ṣe nínú ọ̀nà tó ń ṣe nínú ayé mi. Fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to start thanking the Lord.
Pé Jésù ṣe.
That Jesus, thank you.
Pé Jésù ṣe.
That Jesus, thank you.
Jésù ṣe.
Jesus, thank you.
Aláàánú mi ṣe.
My merciful God, thank you.
Olórí ọ̀fẹ́ mi ò ṣe.
The one who bestowed mercy upon me, thank you.
Ọlọ́run mi ò ṣe.
My God, thank you.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Fẹ́ ká fi ọpẹ́ fún Olódùmarè sẹ́.
I want you to give grace unto the Almighty God for the miracle.
Fún iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ìgbàlá ọkàn.
Let's thank you for the salvation of the one who has not made us to be lost, the one who searched for us.
Ẹ tí ò já sọnù. Ọba tó wá wá rí. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Let's thank him for what he's doing at present.
Ẹ ká dúpẹ́ fún ohun tí yóò tún ṣe.
Let's thank him for what he's going to do.
Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe.
Let's thank him for what he's doing.
Ẹ ká dúpẹ́ fún ohun tí yóò tún ṣe.
Let's thank him for what he's going to do.
Pé Jésù mà ṣe o.
That Jesus, thank you.
Pé Jésù ṣe.
That Jesus, thank you.
Pé Jésù ṣe.
That Jesus, thank you.
Pé Jésù ṣe.
That Jesus, thank you.
Olùgbàlà ó mà ṣe.
My Savior, thank you.
Olùgbàlà ó mà ṣe.
The Savior, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe.
The Holy One of Israel, thank you.
Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe.
The one who is mighty in power, thank you.
Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe.
The one who owns all the power, thank you.
Olùgbàlà ó ṣe.
Savior, thank you for your work, for your merciful work, for your word,
Fún iṣẹ́ ìyanu rẹ̀. Fún iṣẹ́ àánú rẹ̀. Fún ọ̀rọ̀ rẹ̀ gbogbo. Fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé mi.
for every good word in your life.
Ẹ ká dúpẹ́ ọba tó dúró tì Ọba tó dúró tì ọ́.
Who stands with us, the one who stands with you, the one who stands with you in our house, the one who stands with you in every of life, the one I want you to exalt.
Ọba tó dúró tì ọ́ lórí ọmọ. Ọba tó dúró tì ọ́ ní gbogbo ọ̀nà. Òun náà mo fẹ́ ká fi ọpẹ́ yìí fún. Ta ló yẹ kó tún gbéga lénìí?
Who is worthy of being exalted, if not Jesus Christ, for what he has done, for what he has done, for his powerful in our life, for his miracle.
Bí kò ń ṣe bàbá yìí fún oore tó ṣe, oore tó pọ̀ tó ṣe, fún agbára rẹ̀ lórí ayé wa, fún ìyanu rẹ̀ sẹ́. Mo fẹ́ ká dá gbogbo ògo ìpadà fún.
I want to return all the glory back to him.
Pé Ọlọ́run mà ṣe.
That Jesus, thank you.
Ọlọ́run mà Ọlọ́run mà ṣe.
The Lord, thank you. Lord, thank you.
Ọlọ́run mà ṣe.
The Lord, thank you.
Ọlọ́run mà ṣe.
The Lord, thank you.
Ọlọ́run mà ṣe.
The Lord, thank you for the plan over my life in this year, for what you have over my life, for what you have in my journey, for what you are going to do in my life, for the miracle you are going to perform in my life, for good thing you have for me.
Fún ètò tó ní fún mi nínú ọdún yìí, fún ètò tó ní fún ayé àwọn ọmọ mi, fún ètò tó ní fún ọ̀nà mi sẹ́, fún ohun tó fàyè mi ṣe, fún àrà tó fàyè mi dá, fún ètò rere tó so ní ó sọ pé o ní ètò rere fún mi.
You said you have good thing for me.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún Ọlọ́run Ọba tó ní ètò rere fún ayé wa.
Let's thank God. The one who has good plan for our life.
Ọba tó ní ètò rere lórí ayé wa.
The one who has good plan for our life.
Ọba tó ní ètò rere nínú ayé wa.
The one who has good plan for our life.
Ọba tó ní ètò rere lórí iṣẹ́ wa.
The one who has good plan for our journey.
Ọba tó ní ètò rere nínú ayé ọmọ wa.
The one who has good plan for our children.
Ọba tó ní ètò rere nínú ayé ọkọ.
The one who have good plan for our husband.
Ọ̀rọ̀ ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank the Lord.
Olúwa o ṣeun.
The Lord, thank you.
Ọlọ́run, mo dúpẹ́ o.
The Lord, I exalt you.
Ọlọ́run, mo yìn ọ́.
The Lord, I exalt you.
Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ.
The Lord, I give you praise.
Ọlọ́run, mo fi ìyìn fún ọ.
The Lord, I give you praise.
Ọlọ́run, máa dúpẹ́ lọ́wọ́ rẹ fún ibi tó o bá yè wá dé, fún àánú ńlá, fún àánú tó pọ̀, fún ògo ńlá.
Lord, I exalt you for you have led us to, for the mercy, for the mercy, For the great glory.
Fún ẹwà Ọlọ́run.
For your beauty.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this God.
Ọba tó ń gbọ́ àdúrà.
The one who answers prayer.
Ọba tí gbogbo ìyìn yẹ.
The one who holds all the praise.
Ọba tí gbogbo ògo yẹ.
The one who is worthy of giving all the praise.
Ọba tí gbogbo ọlá yẹ.
The one who is worthy of giving all the honor.
Ọba tó lóhun gbogbo lọ́wọ́ lódùlódù.
The one who has everything in his hands.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Lord.
Pé Jésù ò ṣe.
That Jesus, thank you.
Abániṣe ò ṣe o.
The one who can do it, thank you.
Ẹlẹ́rù ni ó ṣe.
Great God, thank you.
Jésù ò ṣe o.
Jesus, thank you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Kò sí ohun tá a ní lónìí tí ó yẹ pé Ọlọ́run ló fi fún wa.
There is nothing we have today if not God has given that to us.
Kò síbi tá a dé lónìí bí kò ṣe pé Ọlọ́run ló mú wa débẹ̀.
There's nowhere we are today if not God has taken us there.
Ìdí tí a fi fi ọpẹ́ fún nìyẹn.
That is where we are going to give thanks unto Him.
Ìdí tí a fi gbé tá a fi dá ìyìn padà fún nìyẹn.
That is where we are going to return the praise back to Him.
Fún ohun tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
For what He is doing at present.
Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
For what He is doing at present.
Fún ohun tó ń ṣe inú ayé wa lọ́wọ́lọ́wọ́.
For what He is doing in our life at present.
Fún ohun tó ń ṣe inú ayé ọmọ lọ́wọ́lọ́wọ́.
For what He is doing in the life of our children at present.
Fún ohun tó ń ṣe inú ilé wa lọ́wọ́lọ́wọ́.
For what He's doing in our house.
Ọlọ́run, mo dúpẹ́ o.
The Lord, thank you.
Ọlọ́run, mo dúpẹ́ o.
The Lord, thank you.
Ọlọ́run, mo dúpẹ́.
The Lord, thank you.
Ọlọ́run, mo yìn ọ́.
The Lord, I exalt you.
Psalm 134. Ó sọ ní, "Behold, bless ye the Lord, all ye servants of the Lord, which stand by night in the house of the Lord." He said, "Lift up your holy hands in the sanctuary and bless the Lord." He said, "The Lord has made heaven and earth. Bless thee out of Zion." Ọlọ́run tó dá ohun gbogbo.
The Lord who created everything.
Ọlọ́run tó dá ohun gbogbo.
The Lord who created everything.
Olùṣọ́ ayé wa.
Our keeper.
Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Olúwa lolùṣọ́ àgùntàn mi.
The word of God said, "The Lord is my shepherd.
Èmi kì yóò ṣe aláìní.
I shall not want."
Ẹni pé ó jẹ́ olùṣọ́ àgùntàn fún ayé wa.
He's the shepherd of our life.
Aláàbò wa ni.
He's our keeper.
Ẹlẹ́rù níyìn lórí ayé wa ni.
Great, glorious God in our life.
Láìsí òun, a jẹ́ nǹkan kan.
Without him, we are nothing.
Òun ló ń ṣe inú ayé wa o.
He's the one doing it in our life.
Òun ló ń ṣe inú ọ̀nà wa sẹ́.
He's the one doing it in our journey.
Òun ló ń pa gbogbo ọmọ mọ́.
He's the one that keeps us.
Òun náà ló ń pa wá mọ́.
He's the one that keeps us.
Òun náà ló ń pèsè fún wa.
He's the one that provides for us.
Ẹ ká dá gbogbo ògo padà fún.
Let's return all the glory back to him.
Ẹ ká sọ fún Jésù pé ó ṣe.
Let's tell the Lord.
Ẹlẹ́rù ni yóò mọ̀ ṣe o.
That the Lord, thank you.
Alágbára gíga, ó ṣe o.
That most powerful God, thank you.
Ọlọ́run mi, ó mọ̀ ṣe.
That my Lord, thank you.
Ẹlẹ́rù ni yóò ṣe o.
My Lord, thank you.
Kábíyèsí, ó ṣe o.
Savior, thank you.
Kábíyèsí, ó ṣe o.
Savior, thank you.
Kábíyèsí, ó ṣe o.
Savior, thank you.
Jésù, ó ṣe o.
Jesus, thank you.
Jésù, ó ṣe o.
Jesus, thank you.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o.
Thank you, thank you, thank you.
Ó ṣe, ó ṣe o.
Thank you.
Mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o. Olóore àgbàyanu. Mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o. Olóore àgbàyanu tó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Mẹ́rìírí o. Olóore àgbàyanu. Bàbá mi, mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí o. Ẹlẹ́dàá mi ni. Mẹ́rìírí o. Olóore àgbàyanu. Mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí o. Ẹlẹ́dàá mi, mẹ́rìírí o. Olóore àgbàyanu tó ṣe ohun tí a fẹ́ nígbà tí a béèrè. Mẹ́rìírí o. Olóore àgbàyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank the Lord.
Ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́.
Is worthy of receiving our praise.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Óyá óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ Bóyá bàbá gbọ́ ọpẹ́ mi, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Bóyá bàbá gbọ́ ọpẹ́ mi sẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe inú ayé rẹ sẹ́.
Thank the God who is doing it in your What can you do except He?
Kí ni a lè dá ṣe bí ò bá ṣe òun? Kí la lè dá ní tí òye fi fún wa?
What can we own if not Him?
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà yìí.
Let's thank Him for the great grace we have received.
Pé Jésù mà ṣe o.
That the Lord thank you.
Ó ṣe o.
Thank you.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́ lórí ètò Olódùmarè.
Thank you, Lord.
Ìyẹn ọba tó jẹ́ kó wà láàyè.
The one who make you to be alive.
Ọba tí ò jẹ́ kí Sátánì pa.
Who has not made enemy to kill.
Torí ẹni tó kú kò ìran ò lè ṣẹ́ mọ́ lára mọ́.
Because someone who dies, nothing can come again.
Gbogbo èròǹgbà ti lọ nìyẹn.
All thoughts are gone.
Ọba tí ò jẹ́ kí ètò rẹ̀ bàjẹ́.
God who has not made your plan to be in nothing.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún ìjì ń jà lọ́tùn ń jà lósì, ọba tí òjò jà lù ọ́.
Things happen both left and right, but God has
Ẹ jẹ́ ká dá padà fún ẹni tó gbà wá lọ́wọ́ ẹkún yìí.
Let's return all the glory back to the
Ẹni tó gbà wá lọ́wọ́ òṣè yìí.
Let's return the glory back to Him.
Ọba tó gbà wá lọ́wọ́ ìbànújẹ́ yìí.
One who saves us from sorrow.
Pé ìwọ Jésù.
That the Lord thank you over my life.
Ó mà ṣeun lórí ayé mi. Ó ṣeun lórí ọ̀nà mi.
Thank you over my journey.
Ó ṣeun nínú ilé mi.
Thank you over my house.
Ó ṣeun lórí ayé ọmọ mi.
Thank you over the life of my children.
Ó ṣeun ní ọ̀nà mi gbogbo.
Thank you in my life.
Ó ṣeun lórí ilé mi sẹ́.
Thank you over my life.
Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣeun.
God of Israel, thank you.
Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣeun.
God of Israel, thank you.
Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣeun.
God of Israel, thank you.
Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́.
God of Israel, I thank you.
Jésù gbọpẹ́ yìí.
Jesus receive my
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run, dárí mo ti ṣẹ̀ sí ọ.
I dare play have sinned against you.
Olúwa, dárí àṣírí mi jì mí.
Lord, forgive me all my iniquities.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa, dáríjì.
All my sin, forgive.
Ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kádùúrà mi gbà lónìí.
My sin that won't make my prayer to be answered.
Ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kó gbóhùn mi sẹ́.
My prayer that will not allow you to answer me.
Ohunkóhun tó wà níwájú mi tí ò ń jẹ́ orí mi.
Everything in my me that won't make me to see
Ohun tí ó ń jẹ́ tó ń fa àánú mi sẹ́yìn lọ́dọ̀ rẹ sẹ́.
Everything that is drawing back my glory.
Ohunkóhun tó lè jẹ́ níwájú ìwọ Ọlọ́run.
Whatever it may be before you.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Tẹ̀jẹ̀ ni kó rò sẹ́.
Think of your blood.
Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ, dáríjì mi.
Think of your blood and forgive me.
Mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ.
I know I've sinned against you.
Mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
I know I've sinned against your word.
Mo mọ̀ pé mi ò wà níbi tó yẹ kí n wà.
I know I'm not at where I'm supposed to be.
Mi ì ṣe tó yẹ kí n ṣe tó.
I know that I've not done what you want me to do.
Ẹ ká sọ fún Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ.
Let's tell the Lord I've sinned against you.
Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me my sin.
Olúwa, dárí àṣídédé mi jì mí.
Lord, forgive me all my sin.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe away my sin.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Dáríjì mí.
Forgive me.
Dáríjì mí.
Forgive me.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Mo mọra mi lónìí.
Lord, I know myself today.
Mo mọra mi níwájú ìwọ Ọlọ́run.
Lord, I know myself before you.
Mo mọra mi, mo mọ ọkàn mi níwájú ìwọ Ọlọ́run.
Lord, I know my thought before you.
Olúwa, dáríjì mí.
Forgive me.
Jẹ́ n rí àánú ńlá gbà.
Let me receive mercy.
Jẹ́ kí n rí àánú rẹ gbà.
Let me receive your mercy.
Jẹ́ n rí àánú rẹ gbà.
Let me receive your mercy.
Àánú rẹ kó tọ̀ ayé mi wá.
Let your mercy come upon my life.
Àánú rẹ kó tọ̀ ọ̀nà mi wá.
Let your mercy come upon my journey.
Àánú rẹ kó tọ̀ iṣẹ́ mi wá.
Let your mercy come upon my life.
Àánú rẹ kó tọ̀ ilé mi wá.
Let your mercy come upon my life.
Àánú rẹ kó tọ̀ ilé mi wá.
Let your mercy come upon my life.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Ayé mi ìjórí àánú gbà.
Let my life receive your mercy.
Ayé mi ìjórí àánú gbà.
Let my life receive your mercy.
Olúwa, jẹ́ kí n ráàánú gbà lónìí.
Let me receive your mercy today.
Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Let your blood wipe away my sin.
Olúwa, fa gbogbo ìwé ẹ̀ṣẹ̀ mi ya.
Father, tear my
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ó ní ó mú ẹ̀ṣẹ̀ mi láti from the east, from the west, ó mú ẹ̀ṣẹ̀ mi kúrò.
Like your word say, you take away my sin.
Ó ló fi sínú òkun ìgbàgbé.
You put it in no remembrance All my sin that my accusers is using.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò.
All my sin that my Use your blood.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Ọmọ náà lanu gbàdúrà sẹ́.
Can you turn it to prayer?
Ikadola mako shatayaba. The Lord begin to forgive every sin, every unrighteousness, every unrighteousness before God. Bẹ́ẹ̀ ni pé gbogbo àṣìdodo ní ẹ̀ṣẹ̀. Indayababo soto yagaba. Lètèkélì mọ̀ kó ṣàtẹ́yàbò. Àìdáríjì ọmọnìkejì. Àìṣèfẹ́ ìwọ Ọlọ́run tó. Ní orúkọ Jésù. Olúwa, dáríjì mi. Olúwa, dáríjì mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Àmín.
Not only òye pé ká sọ kọ́lọ́run dáríjì wá nìkan.
Not for us to just ask for forgiveness also.
Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mú mi fi ẹ̀ṣẹ̀ náà sílẹ̀.
Father, let me leave that sin. Give me the enablement to leave that sin.
Wọ́n á mú mi gbé ìgbé ayé ọ̀tun.
Let me live a new life.
Mú mi gbé ìgbé ayé tó ń fẹ́.
Let me live the life you want.
Mú mi gbé ìgbé ayé tó ń fẹ́.
Let me live the life you want.
Olúwa, mú mi gbé ìgbé ayé tó ń béèrè lọ́wọ́ mi.
Let me live the life you're asking for me.
Agbára láti ṣe kó bà lé ayé mi láti sí lọ.
Power to do it, Father, give it unto me.
Agbára láti ṣèfẹ́ ìwọ Ọlọ́run kó bà lé ayé mi.
Power to do it, Father, give it unto me.
Agbára láti tẹ̀lé ọ dópin kó bà lé ayé mi.
Power to follow you, let it be given unto me.
Agbára láti tẹ̀lé ìwọ Jésù kó bà lé ayé mi.
Power to follow you, let it be given unto me.
Olúwa, wọ̀ mí ní agbára náà.
Lord, give me the power.
Olúwa, wọ̀ mí ní agbára náà.
Lord, give me the power.
Olúwa, wọ̀ mí ní agbára yẹn.
Lord, give me the power.
Olúwa, wọ̀ mí ní agbára yẹn.
Lord, give me the power.
Olúwa, wọ̀ mí ní agbára yẹn.
Lord, give me the power.
Agbára yẹn kó bà lé ayé mi.
Let the power be upon me.
Agbára yẹn kó bà lé ayé mi.
Let your power be upon me.
Agbára yẹn kó bà lé ayé mi.
Let your power be upon me.
Agbára yẹn kó gbé mi wọ̀sẹ́.
Let your power be upon me.
Agbára yẹn kó gbé ayé mi wọ̀.
Let your power be upon me.
Agbára yẹn kó gbé iṣẹ́ mi wọ̀.
Let your power empower me.
Agbára yẹn kó gbé ayé mi wọ̀.
Let your power You ask for that power.
Ọmọ Ọlọ́run, béèrè fún agbára yẹn. Agbára tòkè ọ̀run wá.
Power from heaven.
Agbára tòkè ọ̀run wá.
Power from heaven.
Olúwa, wọ̀ mí ní agbára.
Lord, give it unto me.
Olúwa, wọ̀ mí ní agbára.
Lord, give it unto me.
Olúwa, wọ̀ mí ní agbára.
Lord, give it unto me.
Olúwa, wọ̀ mí ní agbára.
Lord, give it unto me.
Ọmọ Ọlọ́run, béèrè fún agbára yẹn.
Ask for that power.
Ọmọ Ọlọ́run, béèrè fún agbára yẹn.
Ask for that power.
Ọmọ Ọlọ́run, béèrè fún agbára yẹn.
That power.
Olúwa, wọ̀ ìpín mi ní agbára.
Lord, enable my
Olúwa, wọ̀ mí ní agbára. Ẹ béèrè fún agbára.
Ask for that power.
Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa, wọ̀ mí lágbára. Ọlọ́run, mo béèrè fún agbára tòkè ọ̀run wá ní orúkọ Jésù. Ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín. Ẹ̀mí mọ́ bà lé mi. Ẹ béèrè fún ẹ̀mí. Ask for that Holy Spirit to rest on you. Ẹ̀mí mọ́ bà lé mi. Ask Holy Spirit to rest upon your life. Ó ní ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mí mímọ́ wá bà lé ayé yín ní orúkọ Jésù. Olúwa, gbé mi wọ̀. Ẹ̀mí mọ́ bà lé mi. Ẹ̀mí Ọlọ́run bà lé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà orúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó bà lé ọ, kí ẹ̀mí Ọlọ́run kó bà lé ayé rẹ, kí ẹ̀mí Ọlọ́run kó bà lé iṣẹ́ rẹ. Ẹ̀mọ́ máa bọ̀ wá, ẹ̀mọ́ máa bọ̀ wá, bà lé mi lónìí. Tí ẹ̀mí bá ti bà lé ayé ẹni, agbára tẹ̀lé ní orúkọ Jésù. Olúwa, ẹ̀mọ́ bà lé ayé mi. Ẹ̀mọ́ wá gbàkóso ọkàn mi, wá jẹ́ olùdarí mi ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tiẹ̀ ní kí n máa gbọ́, ìfẹ́ tiẹ̀ ní kí n máa ṣe, ìwà tiẹ̀ ní kí n máa wù ní orúkọ Jésù. Ibi tó rọ ní kí n máa lọ, ó yẹ, ó yẹ, ẹ̀mọ́ bà lé mi ní orúkọ Jésù. Ẹ̀mọ́ bà lé ayé mi. Ọmọlọ́run, béèrè fún agbára yẹn, kí agbára ẹ̀mọ́ bà lé ẹ ní orúkọ Jésù, kó bà lé yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Fagbára rẹ ṣe tèmi o, fagbára rẹ ṣe tèmi, fagbára rẹ ṣe tèmi o bàbá nínú ọdún yìí. Fagbára rẹ ṣe tèmi sẹ́ nínú àdúrà ilé gangan ni. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, kó rí mi kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi, fagbára rẹ ṣe tèmi o. Óyá, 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 fagbára rẹ ṣe tèmi, fagbára rẹ ṣe tèmi o, fagbára rẹ ṣe tèmi o. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà.
Nípa àtàgbà lọ́wọ́ o. Ọba tó ṣèyanu, óyá óyá. Ọba tó lànà létí òkun, fagbára rẹ̀ ṣe tèmi. Ọba tó wó odi Jẹ́ríkò, fagbára. Ọba tó ràn ayé ẹni lọ́wọ́, óyá óyá. Ìrì àmàmà ṣẹkẹtẹkẹ, ó ràn oko lánìí lọ́wọ́ o, fagbára. Ọba tó làjú afọ́jú, óyá óyá fà. Ìrì àmàmà sọdọ̀yà. Jésù, fagbára lórí ọ̀rọ̀ mi, lórí ayé mi o, bàbá mi máa. Ó yá, sọ fún Jésù lórí ayé wa, ẹlẹ́dàá wa, agbára rẹ̀ ṣe, agbára rẹ̀ ṣe tiwa ṣá. Alágbára ni Ọlọ́run alààyè. Agbára kó nu omijé gbogbo nùsẹ́ lórúkọ Jésù. Agbára, ó yá, kó lànà níbi tí ó sọ́nà. Ọlọ́run mi, agbára, ó yá, orí rẹ̀ kó yẹ fún ìgbàlà. Agbára ó ní káyé rẹ̀ kó yẹ fún ìgbàlà nínú àdúrà yìí. Agbára ó ní kí ìrànlọ́wọ́ kó dé fún ayé rẹ̀ ní mò ń béèrè. Agbára rẹ̀ ṣe tèmi. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ pe orúkọ Olúwa, fún agbára yanjú ọ̀rọ̀ mi sẹ́.
Father, use your power to solve my problem.
Olúwa, fagbára yanjú ọ̀rọ̀ ayé mi.
Use your power to solve my problem.
Olúwa, fagbára yanjú ọ̀rọ̀ ayé mi.
Use your power to solve my problem.
Olúwa, jẹ́ kí orí mi yẹ fún ìgbàlà.
Let my head be entitled to
Salvation. Olúwa, jẹ́ kí orí mi kó yẹ fún ìgbàlà.
Let me be entitled to salvation.
Olúwa, fi ọwọ́ agbára yanjú ọ̀rọ̀ owó ìgbélu mi yìí.
Use your power to solve my problem.
Olúwa, fọwọ́ agbára mú mi jáde kúrò lórílẹ̀‐èdè yìí.
Use your power to take me out from
Olúwa, fagbára gbọ́wọ́ agbára ilé business tí mò ń ṣe.
Father, lay your power upon my business.
Olúwa, fọwọ́ agbára ṣe tèmi sẹ́.
Father, use your power to solve my problem.
Orí mi kó yẹ fún ìyanu.
Let me be entitled to salvation.
Ayé àwọn ọmọ mi kó yẹ fún ìyanu.
Let me my life be entitled to Let my angel be entitled to Call the name of Jesus.
Iṣẹ́ mi kó yẹ fún ìyanu àdúrà yìí. Ẹ fi orúkọ Jésù. Ó yá, fi agbára yanjú ẹ̀.
Use your power.
Abọ́lá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù kàdó kàbákú sàkàdà. Somebody pray that prayer. Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ mi sẹ́. Orí mi kò yẹ fún ìyanu. Ayé mi kò gba ìyanu yìí. Létékétékétékétékété. Mokotoko baru patekete. Bí orúkọ Jésù dáadáa. Ó dá kí ayé yìí kó yẹ fún ìyanu yìí. Ó dá kí ẹ rí ìyanu yìí mú. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, fi agbára yanjú ọ̀rọ̀ mi. Abala ńlá ní ó gbàdúrà. Olúwa, fagbára yanjú ọ̀rọ̀ mi. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ mi. Olúwa, ó dá kí orí mi kó yẹ fún ìgbàlà ní orúkọ Jésù. Pé orúkọ Jésù dáadáa. Lékè tó ní máa kó pẹrú pẹtẹ. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa, dìde kó ṣìyanu ayé mi. Ó dá kí ayé mi kó yẹ fún ìgbàlà. Ó dá kí ọ̀rọ̀ ìyanu kó farahàn lórí mi. Ó dá kí ọ̀rọ̀ ògo kó farahàn lórí ayé mi. Ó dá kí ẹwà Ọlọ́run kó bú jáde wá ní orúkọ Jésù. Ó dá kí Ọlọ́run kó gba ẹ̀tọ́ rẹ fún ọ. Ó dá kí orí mi kó yẹ fún ìgbàlà, bàbá. Ní orúkọ Jésù, fi agbára yanjú ọ̀rọ̀ mi. Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, fi ọwọ́ agbára rẹ.
Use your power.
Sọ agbára òkùnkùn dasán lórí mi.
Make the power of enemy to be invalid in my life.
Mo ní Ọlọ́run ti sọ ètò ẹ̀ fún ayé ẹ gbogbo wa.
God has already made the plan for everyone.
Gbogbo ohun tó bá rí tó bá yàtọ̀ sí yẹn, kò ń ṣe ọ̀dọ̀ ẹ̀.
Everything you see that is different from him, that is not from him.
Ṣé Ọlọ́run á sọ ilé á tún yóò hùn padà ní?
Will God say no when he has already said yes?
Ọlọ́run ò kì í ṣe èèyàn tó ń sọ, ó ti sọ pé, "I am not a man that you should lie or to repent."
Ó sọ pé òun kì í ṣe ènìyàn tí òun á yí òun padà.
No, Ọlọ́run ò kì í ṣe èèyàn.
God is not a man.
Ọlọ́run ò kì í ṣe èèyàn.
God is not a man.
Because ìdí tí ò fi jẹ́ èèyàn pé ó ti mọ ohun gbogbo kó tẹ̀ tó bẹ̀rẹ̀ ẹ̀.
He knows everything before he even started it.
Kó tó wá tiẹ̀ tó wá bá, ó ti mọ ohun tí ó parí ẹ̀.
Before he even comes to you, he knows the end.
So kò sọ̀rọ̀ ọ̀rọ̀ ń bẹ̀.
So there's nothing like lying.
Kò sọ̀rọ̀ pé ó ti mọ because ó ti mọ gbogbo ẹ̀.
He has known everything before.
So kò.
Kò yẹ kó bá pẹ́ àmọ́ máa parọ́ ìkíni lọ́rùn fẹ́ pa nǹkan tó máa ṣẹlẹ̀ rèé.
There's no lie that he wants to lie.
Ó sọ pé ètò tóun ní fún ayé wa, ó ní kò ń ṣe fún ibi, èyí tí ó fún wa ní ìgbẹ̀yìn tó dára.
The plan he has for us is not for evil. That will give us a befitting end.
Ó ní òun ò ní ètò ibi fún ìwọ.
He said he does not have any good, any bad.
Ó ní òun ò ní ètò asán fún ayé rẹ.
He doesn't have any vain
Ó ní òun ò létò àdánù fún ayé wa.
He doesn't have any bad thought for us.
Ó ní mo mọ ètò tí mo ní fún yín o.
He said, "I know the thoughts I have towards you."
Ètò rere tí ó mú ìgbẹ̀yìn wá.
They are good thoughts that will bring us a befitting end.
Ó yẹ pé orúkọ Jésù yẹn.
Now call the name of Jesus.
Ẹ pe orúkọ Jésù yẹn.
Call the name of Jesus.
Ọlọ́run Ísírẹ́lì.
God of Israel.
Lo agbára lórí ogun ọ̀tá mi lónìí.
Use your power over my enemy.
Olúwa, lo agbára lórí ogun tí ń jà mí.
Use your power over my enemy.
Olúwa, lo agbára lórí ogun tí ń jà ìran mi.
Use your power over my generation.
Olúwa, lo agbára lọ́wọ́ alágbára tí ń dààmú mi.
Take power from the power.
Olúwa, lo agbára rẹ fún.
Use your power against Use your power against him.
Olúwa, lo agbára rẹ fún. Olúwa, lo agbára rẹ fún.
Use your power against him.
Ọmọ ńlá ló gbàdúrà orúkọ Jésù kàdó kàdó kò bárabaga. Sọ fún Ọlọ́run lórúkọ Jésù kí Ọlọ́run kó lo agbára rẹ̀ lórí ogun tí ń dààmú ayé rẹ yẹn. From that battle that is facing your life, from that battle that is bothering your life, in the name of Jesus, lo agbára rẹ ní orúkọ Jésù lóògùn tí ń jà ayé mi ní orúkọ Jésù. Makoto limakuse kẹtẹlẹ bukaba. Ọmọlọ́nà ló gbàdúrà bẹ́ẹ̀ kí ẹni máa Ísírẹ́lì kó lo agbára rẹ̀ ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ìwọ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, lọ́rọ̀ ogun tí ń dààmú ayé mi, tí ń dààmú ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, lọ́wọ́ ogun tí ń dààmú ìran mi, sọ fún Ọlọ́run kó lo agbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí ayé ẹni gbérí, ní orúkọ Jésù, ogun tí ń di ayé ẹni mọ́lẹ̀, ogun tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, ogun tí ò fẹ́ kí ètò rere rẹ fún ayé mi ṣẹ, ogun tí ò fẹ́ kí ètò rere tó ní fún mi ṣẹ mọ́ mi lára, ní orúkọ Jésù, ogun tí ò fẹ́ kí ètò rere rẹ ṣẹ mọ́ mi lára, ogun tí ò fẹ́ kí ètò rere ìwọ Ọlọ́run ṣẹ mọ́ ayé wa lára, Olúwa, lo agbára rẹ lórí rẹ̀ ṣẹ. Olúwa, lo agbára rẹ lórí rẹ̀ ṣẹ. Olúwa, lo agbára rẹ lórí rẹ̀ ṣẹ ní orúkọ Jésù. Ó màkàdó yàrá gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Orúkọ Jésù, agbára tí ń yọ ayé mi lẹ́nu di asán o.
Every power afflicting my life be invalid.
Agbára tí ń yọ ayé mi lẹ́nu di asán lónìí.
I make you power afflicting my life to be invalid.
Agbára tí ń dààmú ìṣeré mi di asán o.
Every power that wants to afflict my success be invalid.
Agbára tí ń dààmú orí Ọlọ́run nínú ayé mi di asán o.
Every power that wants to afflict the goodness of God be invalid.
Agbára tí ò fẹ́ kí ìyanu mi rí kó fo tó sójú mi di asán lónìí.
Every power that doesn't want my goodness to come to me be invalid.
Olúwa, jẹ́ kí agbára náà kó di asán.
Turn that power to be invalid.
Agbára náà kó di asán.
Make that power invalid.
Agbára kó di asán.
Let that power be invalid.
Agbára lórí iṣẹ́ mi kó di asán.
Power over my job be invalid.
Agbára lórí ilé mi kó di asán.
The power against my house be invalid.
Kó di asán ní ọ̀nà mi gbogbo.
Be invalid in every
Kó di asán ní ọ̀nà ayé mi.
Be invalid in my life.
Líkàlàbàkúṣà tẹ̀lé mokoto yàrá. Àbọ̀nà ńlá ní ó gbàdúrà.
Can you turn that to prayer?
Orúkọ Jésù. Agbára lórí ayé mi lónìí di asán. Eli àmàkúso tó lè màkà. Ní orúkọ Jésù. Agbára náà kó di asán. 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 Agbára lórí ọ̀nà mi di asán. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ o, ìròyìn ayọ̀ nínú etí mi o, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìròyìn ayọ̀ lórí ilé rẹ o, ìròyìn.
Létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o ìròyìn ayọ̀. Lórí iṣẹ́ rẹ o, lórí ilé rẹ o, nínú ọdún yìí, nínú àdúrà yìí, ó dandan o, Ọlọ́run kó fún ọ. Lórí ẹ̀bẹ̀ rẹ o, lórí àdúrà rẹ, ó ṣẹlẹ̀ sẹ́ o. Ọlọ́run kò ṣe fún ọ kankan, káyé rí sá, káyé bá ọ yọ̀, ọbẹ̀ ẹ̀yìn Ọlọ́run ní gbogbo ọ̀nà. Bàbá, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe o níwájú Olúwa. Ìròyìn ayọ̀, ó yá, sọ fún Jésù. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o ìròyìn ayọ̀. Ìròyìn ayọ̀ nínú ọdún yìí ó ṣẹlẹ̀ ní o. Ìròyìn ayọ̀ ní gbogbo ọ̀nà rẹ kó farahàn. Ojú òní tì ọ́, ayé òní yọ̀. Ó yá, lórúkọ Jésù. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, èmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o ìrò, óyá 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 o, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o ìròyìn ayọ̀. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ó ní ìró ayọ̀ la ó gbọ́.
He said, "There shall be sound of joy
Sound of joy láwùjọ àwọn olódodo.
among the believers."
Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's tell God.
Ìwọ ìròyìn ayọ̀ mi farahàn.
You, the sound of joy, comfort.
Ìwọ ìròyìn, my good news begin to manifest. Ìwọ ìròyìn ayọ̀ mi bẹ̀rẹ̀ sí farahàn.
My good news begin to manifest.
Ìwọ ìròyìn ayọ̀ létí mi dùn.
The good news begin to manifest in my life.
Ìwọ ìròyìn ayọ̀ lórí ọmọ tí mò ń gbàdúrà fún.
Good news over the Good news over the illness.
Ìwọ ìròyìn ayọ̀ fún ìwòsàn mi sẹ́. Ìwọ ìròyìn ayọ̀ lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi.
The good news over the
Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi.
Over my job.
Olúwa, fún mi ní ìròyìn ayọ̀ tí ọkàn mi gbàdúrà fún wa.
That I'm praying.
Lórí ilé mi, ní ọ̀nà mi gbogbo.
Over my house, give me that.
Olúwa, mú mi gbọ́ ayọ̀.
Let me hear that good
Olúwa, mú mi gbọ́ ayọ̀. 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 Ọmọlọ́nlá ní ó gbàdúrà orúkọ Jésù. Ó dẹ́ kó gbọ́ ayọ̀ pé iṣẹ́ yẹn ti bọ́ sí o. Ó dẹ́ kó gbọ́ ayọ̀ pé ọmọ yẹn ti sàn o. Ó dẹ́ kó gbọ́ ayọ̀ pé iṣẹ́ yẹn ti bọ́ sí o. Bí ọ̀nà yẹn ti là o. Ní orúkọ Jésù, wọ Ọlọ́run Ísírẹ́lì tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Olúwa, mú wa gbọ́ ayọ̀ ní ọdún ìṣẹ́. Nínú àdúrà, mú wa gbọ́ ayọ̀. Lórí ẹ̀bẹ̀ béèrè wa, lórí upon our request. Lórí ẹ̀bẹ̀ wa lórúkọ Jésù. Olúwa, mú mi gbọ́ ayọ̀, mú mi rí ayọ̀ sẹ́. Ọmọlọ́run lánàá gbàdúrà. Sọ fún Jésù. Eli alima kuse ketele moko ṣata. Orúkọ Jésù. Olúwa, mú mi gbọ́ ayọ̀. Olúwa, mú mi gbọ́ ìròyìn ayọ̀. In this year, O God. Nínú ọdún yìí ni. In this month, O God. Nínú oṣù yìí ni. Olúwa, mú mi gbọ́ ayọ̀. Olúwa, mú mi gbọ́ ayọ̀. Olúwa, mú àwọn èèyàn gbọ́ ayọ̀. Olúwa, mú wa gbọ́ ayọ̀ sẹ́. Ọmọ náà sọ fún Jésù. Ó dá kí n gbọ́ ayọ̀ ní àdúrà yìí o. Ó dá kí ìyanu kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ mi sẹ́. Ó dá kó bọ́ sí fún mi. Ó dá kí ọ̀nà mi là. Ìkànnì oboko soto yagaba. Ìgàríbà kú ṣe kékeré bọ̀. Somebody pray. You must hear the good news. The good news must manifest to you. The good news of God must manifest in your life. Ó dá kí ìròyìn ayọ̀ jáde fún ọ. Ó dá kí etí rẹ gbọ́. Ó dá kí ojú rẹ rí. Ó dá kí ẹsẹ̀ rẹ tẹ̀. Ẹ bí orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ ogun lé.
You this problem.
Ìwọ ogun òde.
You this problem from outside.
Ìwọ ogun àdúgbò.
You this problem from my environment.
Ìwọ ogun àgbègbè.
You this problem from my street.
Ìwọ ogun orílẹ̀-èdè.
You this problem from my country.
Ìwọ ogun ọ̀rẹ́.
You this problem from friend.
Ìwọ ogun inú ìjọ.
You this problem from church.
Tó ní pé ìròyìn ayọ̀ yìí jìnnà sí mi.
That says this good news is far away from me.
Pé mi ní gbọ́.
That I will not hear it.
Gbogbo ogun tí ń bá ìròyìn ayọ̀ mi lérí.
Every problem contesting with this good news.
Èyí ń bá mi lérí lórí ọ̀rọ̀ ìròyìn ayọ̀ mi.
That is over this good news.
Níwájú ìwọ Ọlọ́run láàárọ̀ yìí.
Presence of you, Jesus.
Níwájú ìwọ Jésù tó wà níbi àdúrà yìí, kí ogun náà kó tẹríba, kó má ṣe gbérí mọ́, kó má ṣe gbérí mọ́, kó má ṣe gbérí mọ́.
That is there right now. Problem bow down. Problem do not bow down. Bow down.
Ìwọ ogun tó bá mi du ìròyìn ayọ̀ mi níwájú ìwọ Jésù nínú àdúrà yìí, kó tẹríba, kó tẹríba, kó má ṣe gbérí mọ́.
Contesting my You, Jesus. Bow down now. Bow down now.
Àmọ́ Ọlọ́run lánàá gbàdúrà, orúkọ Jésù. Ilé amakosogo dagaba lindobogo dagadagaba igadagadagadagaba magobagodogodogodoba lindegedegedegedegeba lindobogo gadagaba. Ẹgbẹ́ orúkọ Jésù rẹ̀ rà igarabagadagaba lisogodogodogoba ligedegedegedeba makobarubaya. Ẹ sọ fún Jésù, oyè oyè Ọlọ́run alààyè lígàtẹ gbogbo ogun tó bá ìròyìn ayọ̀ ayé mi lérí. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà ìgàdóboko sototo yaba. Sọ fún Jésù, ogun ìwọlẹ̀. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Makutakutakata lakutakuteketekete lakutoko buragàdàgàbà. Ní orúkọ Jésù kó wọlẹ̀, ní orúkọ Jésù kó wọlẹ̀, ní orúkọ Jésù kó wọlẹ̀. Gbogbo ogun tí ń bá ìròyìn ayọ̀ mi jà, èyí tí ò fẹ́ kó dé fún mi, èyí tí ò fẹ́ kó ṣẹlẹ̀ ní ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ogun lé ní, ogun òde ni, ogun àdúgbò, ogun ọ̀rẹ́ ni, ogun ní ìjọ ni, ní orúkọ Jésù, ogun àyíká ni, ogun orílẹ̀-èdè ni, màkàtàtà, ogun ilé ni, ogun àtàyàgàbà, ogun ìdílé ni, ogun ọ̀rẹ́ ni, kàtúntà líkàtẹ màkútà, ogun ẹ̀ṣẹ̀ ni, ohunkóhun tó bá lè jẹ́ ìkà tó ń bá òròyìn ayọ̀ mi lérí, ètò ní kò ní í ṣẹlẹ̀ fún mi, ètò ní kì í ní rí gbà lọ́wọ́ mi tí mo ti béèrè. Oyè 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 oyè, Olúwa gbé ogun náà mì. Amọ̀lá ńlá náà gbàdúrà, Olúwa gbé ogun náà mì. Àǹdàyà bàbá gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Wọ́n ní látọ̀dọ̀ Ọlọ́run.
He said,
On God's side, ó fẹ́ fún wa ní ire yẹn.
He wants us to have that good thing.
Pé o bímọ, kí ló ṣe fọlọ́run?
That you don't have children, what does that have? It doesn't have any effect on God.
Àwọn èèyàn ń bímọ, sóò kò ṣe nǹkan fọlọ́run.
It doesn't have any effect on God.
Kí ló o lówó? Àwọn èèyàn lówó, sóò kí ló ṣe fọlọ́run?
You don't have money, people have.
So kí lọ́rọ̀ fẹ́ fi ìyà oore yẹn jẹ ọ́ fún?
What is going to use your sufferness for?
Àwọn èèyàn ní nà.
People have it.
Àwọn èèyàn gbéga lẹ́nu iṣẹ́, kó rówó yọ, kó rọ́nà, kí ló ṣe fún Ọlọ́run?
Does not have any effect on God.
Kò fi kún agbára ẹ̀, bẹ́ẹ̀ kò sì dúkù.
It doesn't add or remove from His power.
So kí lọ́run fẹ́ fi ìyà oore jẹ ọ́ fún?
So why does God want to punish you for good things?
When you begin to have the right mind, tó bá ní ọkàn tó dáa,
When you have the right mind,
téèyàn bẹ̀ sí ní ọkàn tó dáa, so kí ló fẹ́ fi oore jẹ ọ́ níyà fún?
Why would He punish you with good things?
Kí lọ́run fẹ́ fi oore pọ́n ọ lójú sí?
Why would He punish you with?
Àní ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ṣebí ìwọ ló ní kí n béèrè.
You are the one that said I should ask.
Matthew chapter 7, Matthew 7:7 told us to ask him. Ó sọ pé ká béèrè.
He said we should ask.
Ó ní ẹni tó bá ń béèrè ló máa rí gbà.
He said whoever asks shall receive.
Ẹni mo wá béèrè ní ìṣòro dán kiri gbà.
Now I'm asking now, let me You said I should receive.
Ìwọ ló ní kí n béèrè, bàbá. Ìwọ sọ fún mi pé tó bá béèrè ló máa rí gbà.
You said whosoever asks shall receive.
Ó dán kí n rí gbà, Ọlọ́run.
It's a must for me to receive.
Torí ìwọ ló sọ pé kí n béèrè.
Because you say I should ask.
Ó ní ẹni tó bá béèrè ní rí gbà.
He said whosoever asks shall receive.
Àní gbogbo alágbára ayé yìí.
Every power, every evil power, every evil
Gbogbo àwọn èèyàn ìkà yìí. Àwọn ẹni ẹ̀jẹ̀ yìí. Ẹnikẹ́ni èyí tí ò fẹ́ kí ìròyìn ayọ̀ mi fara.
whosoever that doesn't want that good news to come forth.
Wọ Ọlọ́run bá mi dìgbò lù.
You, Jesus, go against him.
Ìwọ àpáta ayérayé, dìgbò lù.
You, the Rock of Ages, go against him.
Ìwọ àpáta ayérayé, dìgbò lù.
You, the Rock of Ages, go against him.
Ìwọ àpáta ayérayé, dìgbò lù.
You, the Rock of Ages, go against Every power punishing Every power punishing my That is punishing me over my
Ogun tó ń fi ìyà ògo mi jẹ mí. Ogun tó ń pọ̀ ògo mi lójú. Èyí tí ń pọ́n mi lójú lórí ìyanu mi. Àìlì màkúṣà táyà gàdàgàdà. Olúwa dìgbò lù ogun náà.
Jesus, move against
Ogun náà kó rú níwájú Olúwa láàárọ̀ yìí. Àmọ́lọ́hún lánàá gbàdúrà orúkọ Jésù. Ilé ilé alẹ́ abaku ṣàtìyàbà. Ó dẹ́ kí ìròyìn ayọ̀ ẹ jáde o. Àdúrà yóò gbúdọ̀ lásán lórí ayé rẹ. Àdúrà yóò gbúdọ̀ lásán lórí ayé ọmọ rẹ. O gbúdọ̀ mú òfónú àdúrà yìí. O gbúdọ̀ mú àdúrà, o gbúdọ̀ mú òfónú àdúrà yìí. In this prayer, heaven must set your case. In this prayer, heaven must visit you. In this prayer, things must happen for you. Ní orúkọ Jésù, ó dẹ́ kí ìyanu àdúrà rẹ fara.
Koto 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 kata. Lekete kete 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 kete. Mokoto koporobo soto koto. Lekete kete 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 kete. Mayagado kosoto koto koto. Leprendo shukoto koto gada. Ó lọ kí ọwọ́ àdúrà rẹ lórúkọ Jésù kó kàn tá rẹ. Gbogbo tó ní ìyanu mi ṣẹlẹ̀, Olúwa parẹ́ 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 parẹ́. Gbogbo tó ń jíire ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù, tí ò fẹ́ kí n gbọ́ ìròyìn ayọ̀ tí mo ti retí o, tí ò fẹ́ kí èdè àdúrà mi gbà, ìbéèrè mi tí ò jẹ́ kí èsì jáde, ní orúkọ Jésù, Olúwa tẹrí ogun náà bá. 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 Ní orúkọ Jésù, Olúwa gbé ogun náà mì. Ní orúkọ Jésù, Olúwa tẹrí ogun náà bá. Ní orúkọ Jésù, Olúwa tẹrí ogun náà bá. Ní orúkọ Jésù, Olúwa tẹrí ogun náà bá. Ní orúkọ Jésù, Olúwa palẹ̀ ogun náà mọ́. Ní orúkọ Jésù, Olúwa palẹ̀ ogun náà mọ́. Ní orúkọ Jésù, Olúwa palẹ̀ ogun náà mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Nínú àdúrà yìí, Olúwa ṣe tèmi láṣepé fún mi o.
In this prayer, God perfect my own.
Olúwa yanjú ọ̀rọ̀ mi.
Solve my problem.
Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú.
Let my problem be have solution.
Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú.
Let my problem have solution.
Ìwọ tó ní gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ.
You said all power belongs to you.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́.
You said you have all power.
Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú.
This my problem, let it have solution.
Ọ̀rọ̀ ayé ọmọ mi kó ní ìyanjú.
Let the problem of my children have solution.
Ọ̀rọ̀ iṣẹ́ mi kó ní ìyanjú.
Let the problem of my business have solution.
Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú.
Let the problem of my life have solution.
Pé kó porúkọ Jésù mi tó wá sí.
Call the name of Jesus wherever you are.
Ọ̀rọ̀ mi kó ní ìyanjú sẹ́.
Let there be solution to my problem.
Ọ̀rọ̀ mi lórí ìwé ìgbélu kó ní ìyanjú.
Over my green card, let me have solution.
Olúwa dá mi lóhùn lórí ẹ̀bẹ̀ mi.
Lord, answer me.
Olúwa dá mi lóhùn lórí ẹ̀bẹ̀ mi.
Lord, answer me over my request.
Ẹ̀bẹ̀ mi ni pé mo fẹ́ ṣe rere.
Let my request be granted.
Ẹ̀bẹ̀ mi náà, èmi náà fẹ́ jẹ́ èèyàn.
The request that I want to be somebody in life.
Èmi náà fẹ́ rí ọwọ́ yọ.
The request I want to see you in life.
Èmi náà fẹ́ kí ìran rẹ ṣẹ.
The request I want to get.
Èmi náà fẹ́ kó fi owó ògo hàn ní ayé mi.
I want your good things to come forth in my life.
Èmi náà fẹ́ kó ṣe mí lógo.
I want you to glorify my life.
Èmi náà fẹ́ kó mú dé ibi ìmúṣẹ ìlérí.
I want to take you to my promised light.
Èmi náà fẹ́ rí ìmọ́lẹ̀ ìwọ Ọlọ́run.
I want to see you the light of you.
Ẹ̀bẹ̀ mi pé kí ọ̀nà mi kó là.
My plea that I have solution to my problem.
Olúwa jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà.
Let my plea be
Olúwa dá mi lóhùn níbi àyè ńlá.
Father, answer me.
Ó yá, ó yá, níbo ló wà?
Can you turn that
Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Làtíkàdọ́lì màkúṣàtẹ̀ lòbùròdòkútàkàtà. Ó dá kí Ọlọ́run kó dáhùn níbi ẹ̀bẹ̀ yín o. Ní orúkọ Jésù, níbi ẹ̀bẹ̀ yín k'Olúwa kó dáhùn. Níbi ẹ̀bẹ̀ yín kí ọ̀nà kó là. Níbi ẹ̀bẹ̀ yín ilẹ̀kùn kó ṣí sílẹ̀. Let the doors begin to open upon every request, upon every prayer. Ní orúkọ Jésù, upon every request, upon every prayer. No more denying of God's glory in your life. Ní orúkọ Jésù, no more denying of God's blessing in your life. No more denying of your moving forward. No more denying. Làkàtólì masikeyaba. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Ẹ fi orúkọ Jésù. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Làkàtólì makata. Làkàtólì makatekete. Losotoli makate. Orúkọ Jésù. Ọ̀run kó gbóhùn ẹ̀bẹ̀ yín lónìí. Ní orúkọ Jésù. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. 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 Ní orúkọ Jésù. Ọ̀run gbọ́ lónìí. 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 Olúwa gbọ́ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ fi orúkọ Jésù.
Call the name of Jesus.
Àkọsílẹ̀ àwọn ẹni òkùnkùn nítorí mi.
Every evil thing written against me.
Àkọsílẹ̀ àwọn ẹni òkùnkùn nítorí ayé àwọn ọmọ mi.
Every handwriting of evil against my life.
Àkọsílẹ̀ àwọn ẹni òkùnkùn tó kọ ohun tó kọ nípa ayé ẹ nípa nínú ọdún yìí.
Every handwriting of the enemy in this year against me.
Ó tí àwọn ẹni òkùnkùn kọ lórí ẹ̀ rẹ.
Those that evil have written against me.
Ètò kọ lórí iṣẹ́ rẹ.
That they have written against your job.
Ètò kọ lórí ọ̀nà rẹ gbogbo.
That they have written against your job.
Olúwa bá mi fàyà.
Lord, tear it.
Olúwa finá sí.
Lord, put it in fire.
Ìwọ tó orúkọ ẹ bẹ̀rẹ̀ àti arọ àná ó yẹn kó gbàdúrà dáadáa.
Your name starts from
Ìdárúkọ rẹ tán ni o. Yí kàràbà kú ṣàtàyàbà gbogbo àkọsílẹ̀ àwọn ẹni bí lórí ayé mi.
Every evil thing written against my life.
Gbogbo àwọn àkọsílẹ̀ àwọn ẹni bí lórí ẹ̀ṣẹ̀ mi.
Every evil thing written against my life.
Olúwa bá mi fàyà.
Lord, come against it.
Olúwa fàyà.
Lord, tear it up.
Àkọsílẹ̀ àwọn ẹni bí lórí ọ̀rọ̀ mi sẹ́.
Every evil thing against my life.
Lórí ìdáwọ́lé mi ní ọdún yìí.
Over my touch.
Ohun tí àwọn ẹni òkùnkùn kọ nípa tèmi.
Every evil thing that against my life.
Ohun tí àwọn ẹni òkùnkùn kọ lórí iṣẹ́ mi.
Everything that evil Over my job.
Ẹ̀jẹ̀ Jésù bá mi sọ dasán.
The blood of Jesus. Lord, make it The blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù bá mi sọ di asán.
Father, break it.
Bá mi parẹ́.
Break it.
Parẹ́, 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 parẹ́.
Clean it up.
Abọ́lọ́ńlá ló gbàdúrà orúkọ Jésù. Àkọsílẹ̀ àwọn ẹni pé ayé ẹni ò ní gbà. Ilé alẹ́ àbókò sódà. Ó yá, parẹ́, parẹ́, parẹ́. Ẹ̀jẹ̀ Jésù, wipe it, wipe it off. Ní orúkọ ohun tó ọ̀tá kọ, èrò ibi lórí mi lónìí, èrò ibi lórí ayé wa, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ó yá, pọ̀ orúkọ Jésù yẹn ni. Ilé àdàbàkọ sàtẹ̀ lòdò yàní àdàyà bàbàbà. Sọ fún Ọlọ́run aláàyè, ẹ̀jẹ̀ Jésù parẹ́ gbogbo èrò ibi ọ̀tá lórí ayé mi ní orúkọ Jésù. Gbogbo èrè àwọn gbogbo èrò ẹni àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn ẹ̀ka ènìyàn lórí ọ̀rọ̀ mi sẹ́, ìwọ ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Father, uproot it.
Olúwa, bá mi fàtú. Ibi igi tán rírí ayé mi sí.
Everything that my goodness has been sinked.
Lábẹ́ igi tán fìrí ayé mi bọ̀.
Under that tree that my progress has been sinked.
Olúwa, tí gbòǹgbò tí gbò jẹ́ kí igi yẹn fàyà.
Uproot it completely.
Olúwa, lábẹ́ igi tán fìrí ayé mi sí.
Under that tree that my goodness is hidden.
Ọlọ́run Ísírẹ́lì, lábẹ́ igi ìtàn fìrí ayé mi sí.
You, the Lord of Israel, where my progress is hidden.
Igi náà kó wó lulẹ̀.
Let that tree be uprooted.
Ṣebí ìwọ ló sọ pé gbogbo igi tí ò bá ní a ó fà tí gbòǹgbò tí gbòǹgbò.
The Lord says, everything that you do not plant will be uprooted.
Lábẹ́ igi tán fìrí ayé mi bọ̀.
Under that tree that my progress is Someone pray.
Ẹnìkan gbàdúrà, mò ń bá ọ wí ni. Lábẹ́ igi tán tí ògo mi bọ̀.
Everywhere where my goodness is You, the Lord of Israel, Go the tree, Go the powerful man.
Ọlọ́run aláàyè. Àti igi náà. Àti alágbára náà. Fà wọ́n tí gbòǹgbò tí gbòǹgbò.
Father, uproot them completely.
Fà wọ́n tí gbòǹgbò tí gbòǹgbò.
Uproot them completely.
Fà wọ́n tí gbòǹgbò tí gbòǹgbò.
Uproot them completely.
Fà wọ́n tí gbòǹgbò tí gbòǹgbò.
Uproot them completely.
Ó yá, ọmọlọ́nà ló gbàdúrà orúkọ Jésù. Létekétekétekete láti kàràbàkàtà lábẹ́ bí tó ti ògo ayé mi bọ̀ ní orúkọ Jésù. Lábẹ́ kí tó ti ògo ayé àwọn ọmọ mi bọ̀ ní orúkọ Jésù. Àti igi náà àti alágbára náà, Olúwa fà wọ́n tu, Olúwa fà wọ́n tu, Olúwa fà wọ́n tu, Olúwa fà wọ́n tu, Olúwa fà wọ́n tu. Àti igi náà àti alágbára náà, Olúwa fà wọ́n tu. Lábẹ́ bí tó gé tó gbérí ayé rẹ pamọ́ sí, àti igi náà àti alágbára náà, Olúwa fà tu. Àti igi náà àti alágbára náà, Olúwa fà tu. Àti igi náà àti alágbára náà, Olúwa fà tu. Lábẹ́ òbí tí òkú ayé mi bọ̀ ní orúkọ Jésù. Ní gàgàbàgàbà, ní kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, ní kàtí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, èyí tó jẹ́ kó ṣe tí ò jẹ́ kí ògo bú jáde létètè tí ń daṣẹ́ ní tí ń fa sẹ́sẹ́ yẹn, lábẹ́ igi náà àti alágbára náà, Olúwa fà wọ́n tu, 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 Olúwa fà wọ́n tu. Ní orúkọ Jésù, Olúwa fà wọ́n tu. Ọlọ́run ládó gbàdúrà, Olúwa fà wọ́n tu ní orúkọ Jésù. Olúwa fà wọ́n tu, Olúwa fà wọ́n tu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ sọ fún Jésù.
Tell the Lord.
Ogun tó parapọ̀ tí ń jà mí.
Every problem that gathers to fight me.
Ogun tó parapọ̀, mo ní ogun tó burú jù.
The worst problem.
Ogun tí méjì ẹ̀mí yẹn bá báyàn jà. Ogun tí méjì tí àwọn èèyàn méjì bá ń báyàn jà.
Is when two people are fighting against you.
Ogun yẹn lágbára.
It's a great problem.
Ohun tí yẹn ń béèrè fún ni pé ìtúká ni.
That is what you need to scatter them.
Ogun bẹ́ẹ̀, ogun ìtúká ni kò béèrè fún.
Such problem, you have to scatter them.
Gbà tí Ọlọ́run rí àwọn èèyàn tó kórọjà against ẹ̀.
When God saw people that gathered against him,
Ọlọ́run ò bẹ́ná sí wọn o.
God didn't send anything against them.
Ọlọ́run tú wọn ká ni.
God scattered them.
Ó da èdè wọn rú.
He scattered their language.
Ọlọ́run gan mọ̀ pé Ọlọ́run gan kọ́kọ́ confess nínú ara ẹ̀ pé àwọn èèyàn yìí tó wà ní ìṣọ̀kan yìí, mi lè dá wọn dúró.
God himself knows that those people in unity, I cannot stop them.
Torí pé òun gangan nínú ìṣọ̀kan lòun wà.
Because he himself is in unity.
Wọ́n fẹ́ lo ohun tó ń jẹ́ fóun.
They want to use what he is to against him.
Nǹkan tó béèrè fún ni pé ó dèdè wọn rú.
That is why he scattered their language.
Ó fọ́ wọn ká ni.
He scattered them.
Pé ẹ̀yin kẹ, ìtúká ni kí n béèrè fún Ó ní pé ẹ jẹ́ ká lọ wo àwọn táwọn èèyàn yìí ṣe yìí.
He scattered them. Let's not look. Let's look at this. What these people are doing.
Ó ní a lè dá wọn dúró.
He said we cannot stop them.
Torí pé Àwọn yìí wọ́n wà ní ìṣọ̀kan o.
But these people are in unity.
Ohun tí kejì ń rò ló ń rò.
What the first is thinking is what the second is thinking.
Ohun tí ìkejì kẹta ń rò ní kẹrin ń rò.
What the third is thinking is what the fourth is thinking.
Wọ́n dẹ̀ ti pọ̀, wọ́n ti fìmọ̀ ṣọ̀kan o.
And they are already in unity.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ dèdè wọn rú.
But let's go against them.
Ọlọ́run sì da èdè wọn rú.
And God went against them.
Ó rí i pé wọ́n ohun tó wọ́n lè ṣe mọ́.
And they see that they cannot do it.
Ogun tó fọwọ́sowọ́pọ̀ bó ogun òde.
Every problem that joined hands together.
Ogun lé tó ti ń bá ogun ìrìn àjò sísọ.
Every problem that is still managing.
Òfin Nàìjíríà lẹ̀, ogun Nàìjíríà ń ṣe ń bógun àmì ọgbẹ́ Amẹ́ríkà yẹn sọ̀rọ̀ pé àwọn ń bá wọ́n sì ń bàjá, ẹ má jẹ́ ó ṣe rere ń bẹ̀ Ogun lé màmá tó wọnú lé tó wọlé ọkọ pé ogun lé màmá rẹ, ogun lé bàbá rẹ tó lé ọkọ rẹ jà pé ẹ má jẹ́ ó ṣe rere.
Every problem monitoring my progress. And we are still fighting against him. Every problem that says you will not do good.
Ẹ má jẹ́ obi tó wọ̀ yẹn, ẹ má fàyè gbà ń bẹ́ẹ̀.
That is, don't not allow him.
Ẹ o, ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ogun inú ìjọ o tó wọnú ìjọ àtọgbà ogun tó tún wà nínú ìjọ tó sọ pé àwọn tó tún wà nínú ìjọ pé owó tó sáwọn ọbẹ̀ yẹn bá ń fún ní ẹ bá ń fún káfà. Ẹ bí orúkọ Jésù. Olúwa tú wọn ká lónìí.
Scatter them
Ìlì àmàkàtà ìlì màkúṣà gọ́ọ̀lì màkúṣà kàtà yàrá. Olúwa tú wọn ká.
Scatter them
Ọ̀run dèdè wọn rú.
Scatter their
Olúwa tú wọn ká. Kábẹ̀sí jẹ ara wọn.
Let them be Start drinking their
Kábẹ̀sí mú ẹ̀jẹ̀ ara wọn. Líka bàbá kábàkábà kábẹ̀sí bára wọn jà.
Let them
Ó yẹ ọmọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù. Lẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́. Dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́. Lágàdàgàdàgà. Àwọn lánàá gbàdúrà. Lórúkọ Jésù, tú wọn ká. Ìwọ ogun lé tó dúró tì mí, ogun lé ọkọ tì mí. Ìwọ ogun tó dúró tí ogun ìrìn àjò mi sẹ́. Làkàdà gàbàgàbà. Ètò jẹ́ kó ṣe títí kò jẹ́ kó rí ìyanu Ọlọ́run. Ọlọ́run alààyè, tú ogun náà ká. Olúwa dèdè wọn rú. Olúwa tú wọn ká. Kábẹ̀sí jẹ ara wọn. Kábẹ̀sí mú ẹ̀jẹ̀ ara wọn. Ní orúkọ Jésù. Kábẹ̀sí ṣe ara wọn. Oyè oyè, béèrè fún ìtúká. Lọ́rọ̀ ogun tó dí òtò tó lóun yóò lọ. Ní orúkọ Jésù, ogun tó ní ìwé ìgbélú yóò ní bọ́ sí. Gbogbo èèyàn tó lérí ìkàmọ́ ayé rẹ sẹ́. Oyè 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 oyè. Ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń tú wọn ká. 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 Ẹ dèdè wọn lórí mi. Ẹ dèdè wọn lórí mi. Ẹ dèdè wọn lórí ayé wa sẹ́. Ẹ dèdè wọn lórí ayé wa sẹ́. Ogun tó alẹ́ ní títí alẹ́ ní má dẹ̀ yìí. Ní orúkọ Jésù. Ẹ dèdè wọn lórí ayé wa sẹ́. Ẹ dèdè wọn rú sẹ́. Ẹ bà mọ́ wọn jẹ́. Gbogbo àwọn tó pàmò pọ̀. Gbogbo àwọn tó pèdè pọ̀. Gbogbo àwọn tó pa agbára papọ̀. Ní orúkọ Jésù láti bá ayé wa jà. Olúwa dèdè wọn rú wa. Olúwa tú wọn ká. Olúwa dèdè wọn rú. Olúwa tú wọn ká. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Ogun ayé yẹn wàá ṣàwàdà kẹ́ríkẹ́rí o.
The problem is not all about comedy.
Ẹ Sátánì bàbá yẹn ṣeré.
It has not come to joke.
Má fọwọ́ ra Sátánì lórí o.
Do not joke with Satan.
Sátánì ò ṣajá tí yàn ń pet.
It's not a dog that you pet.
Ẹ ló pẹ̀rọ pẹ̀rọ pẹ̀rọ. No, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o.
There's nothing like petting.
Ó wá pa olúwa ẹ̀ ní.
He has come to kill.
Ó wá jíire gbé ni o.
He has come to steal.
Ó sì wá ba ayé olúwa ẹ̀ jẹ́ ni.
And he has come to destroy.
Hallelujah. Sátánì ò yẹ pé kò ń ṣe nǹkan tí yàn bá ṣeré o.
It's not someone that you play with.
Ọlọ́run ti bá wa wí lórí ẹ̀ pé má bá ṣeré o.
God has told us not to play with him.
Is a wounded lion.
Ó jẹ́ kìnìún.
Ẹni tó ń wá ló máa ẹni tó máa bá tiẹ̀ jẹ́ ní wá kiri.
He's looking for someone to destroy.
So èèyàn ń bá ṣeré.
So you don't play with him.
Èèyàn kì í bógun ayé ẹ̀ ṣeré.
You don't joke with your problem.
Èèyàn mú ogun ayé ẹ̀ ní ọ̀kúnkúndùn láti borí ni.
You make serious.
Téèyàn ò bá borí, á nọlú ẹ̀ mọ́lẹ̀.
If you don't overcome it, you
Ṣùgbọ́n o ti ní ẹni tó ti ṣẹ́gun fún ọ.
But you have someone that has overcome you.
Èyí tí ń ṣe Jésù.
Who is Jesus?
Gbogbo ogun ayé yín lórúkọ Jésù, mo ní kó wọlẹ̀.
Amen.
Gbogbo tó ń fa eré sẹ́yìn tí ò jẹ́ kí ògo Ọlọ́run fara.
Everything dragging the glory of God in your life.
Gbogbo ogun amú ayé ẹni lẹ́rú.
Every glory that wants to escape your life.
Gbogbo tó jẹ́ kí bí àdúrà kiri gbì ọ́.
That doesn't make your heaven to be answered.
Gbogbo tó ń fa ire Ọlọ́run sẹ́yìn àti ògo rẹ̀.
Everything dragging the glory of God in you.
Gbogbo ogun ayé ẹni lónìí lórúkọ Jésù.
Every problem there in your life.
Èyí tẹ́ gbé wọnú àdúrà láàárọ̀ yìí.
This prayer.
Èyí tẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ẹ̀.
Talk to God.
Ogun náà kó wọlẹ̀.
Amen.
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 Olúwa tó Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì.
Lord has told the Israelites.
Ológun tẹ rí lónìí tó lé yín.
You see that problem you see.
Ogun tó lé yín débi odò yìí.
That problem that has You will see them no more.
Ó ní ẹ̀ ní rí mọ́. Ọlọ́run sì dúró ti ọ̀rọ̀ rẹ̀.
And God stood with his word.
Wọ́n sì rí ogun náà mọ́.
That problem That problem that have come together that you have brought to this prayer.
Ogun tó bá yín wọnú àdúrà yìí. Ogun tẹ́ gbé wá sínú àdúrà yìí. Èyí tí ò fẹ́ kí ẹ ní ga.
That doesn't want you to grow.
Èyí tí ò fẹ́ kí ẹ ní ìfọ̀kànbalẹ̀.
That doesn't want you to have This problem of sickness.
Ogun àìsàn yẹn ni. Ogun ojú àlá yẹn ni.
This problem
Níwájú Jésù lónìí.
Presence of Jesus
Jésù tó wà níbi tí àwọn yẹn kóra jọ. Níwájú olórí ogun lónìí. Èyí tí ń ṣe Jésù.
Jesus.
Gbogbo ogun náà kó wọlẹ̀. Ogun náà kó wọlẹ̀. Ogun náà kó wọlẹ̀. Ogun náà kó wọlẹ̀. Ogun lẹ́ni kó wọlẹ̀. Ogun ìṣeré ni kó wọlẹ̀. Ogun àrọ́mọbí yẹn kó wọlẹ̀. Olúwa bá ogun yẹn wí. Olúwa bá ìwọ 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 ogun yẹn wí. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀, gbogbo àwọn tó dúró ti ogun nínú ayé rẹ sẹ, ilé àmàkúta káyà àbàgàbà, gbogbo àwọn ẹni ẹ̀jẹ̀, gbogbo àwọn tó fi ẹ̀ṣẹ̀ rẹ jẹ ọ́ níyà, àìní màkàí màsáìdà, gbogbo ogun létí àmú ayé rẹ lẹ́rù ní orúkọ Jésù, àti tó sọ pé ìyanu yóò ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù, Olúwa gbé ogun náà dé. Olúwa tú ogun náà ká. Olúwa tú ogun náà ká. Olúwa tú ogun náà ká. Ọ̀tá rẹ kò rí ọwọ́ Ọlọ́run. Ọ̀tá rẹ kò rí ọwọ́ Ọlọ́run. Mo ń tábà ń gbàdúrà tí ọ̀tá ò bá rí, ogun wọn máa ṣe lọ ni o. Tí ọ̀tá ò bá rí ọwọ́ Ọlọ́run yẹn, tó bá rí, wọ́n máa ṣe kan tán ṣe yẹn lọ ni o. So dankan rí ẹni tó wà lórí ọ̀rọ̀ ẹ tí ò rí bó ṣe ń gbàdúrà yẹn, tó rí fírífírí Ọlọ́run, á ò pé kí ló ń ṣe, yóò sí nǹkan kan. Ṣùgbọ́n tó bá rí ọwọ́ Ọlọ́run, Fáráò rí ọwọ́ Ọlọ́run, ó parẹ́ sínú òkun pupa. Àtológun àtológun àtàwọn ọmọ ológun àti ohun ogun, Ọlọ́run parí gbogbo ẹ̀ sínú òkun pupa. Ọ̀tá wa lónìí, níbikíbi tó bá sá sí, níbi tó bá sá wọ̀, níbi tó bá dúró sí, ẹnikẹ́ni tó bá jẹ́, ní orúkọ Jésù, kó rí idà Ọlọ́run. Lórúkọ Jésù, kó rí agbára Ọlọ́run. Mo ní kó rí agbára Ọlọ́run. Bó o ṣe pé Ọlọ́run lórí ogun náà, ní orúkọ Jésù, kó rí ìdájọ́ Ọlọ́run. Kó rí ìdájọ́ Ọlọ́run. Kó rí ìdájọ́ Ọlọ́run. Kí áńgẹ́lì Ọlọ́run kó ṣùrù gbogbo wa. Bí èèyàn gbònúwájú afẹ́fẹ́ kan sá lọ lónìí, kálúwa kó fẹ́ wọn dànù. Mo ní bí èèyàn gbònúwájú afẹ́fẹ́, ní orúkọ Jésù, mo ní kí Olúwa kó fẹ́ wọn dànù. Mo ní kí áńgẹ́lì Ọlọ́run kó lé wọn. Mo ní kí áńgẹ́lì Ọlọ́run kó lé wọn. Ayé ò ní gbà wọ́n mọ́. Iṣẹ́ wọn ò ní rí ṣe mọ́. Iṣẹ́ wọn di asán. Agbára wọn bàjẹ́. Ìmọ̀ wọn dòfo. Ète wọn di asán. Ète wọn di asán. Abálọ́wọ́ ogun yẹn. Abálọ́wọ́ ogun yẹn. Olùgbèjà gbèjà lónìí. Olùgbèjà gbèjà lónìí. Aṣẹ́gun ṣẹ́gun wọn lónìí. Aṣẹ́gun ṣẹ́gun wọn lónìí. Jésù aṣẹ́gun ogun. Ó ṣẹ́gun ogun náà lónìí. Ẹ̀ ní gbúrò ogun náà. Ẹ̀ ní rí ogun náà. Ogun ẹ̀ dógun ìjẹ̀mọ́lẹ̀. Ó sì dógun ìgbàgbé. Olúwa jà fún wa. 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 Ọ̀tá rẹ̀ rí ìbínú Ọlọ́run. Torí kò gbọ́ràn. Torí kò gbọ́ràn. Fáráò rí ìbínú Ọlọ́run. Ọ̀tá wa lónìí, ó rí ìbínú Ọlọ́run. Ó rí ìbínú Ọlọ́run. Ilẹ̀ Íjíbítì rí. Ilẹ̀ àbàkáyàbà. Làsútẹ̀lì bòkòtẹ̀yà. Lórúkọ Jésù, wọ́n rí ìbínú Ọlọ́run. Ayé ń ṣe rere látòní lọ. Àánú dájú. Àwọn Ọlọ́run ká ẹ̀. Olúwa rí ìdìde fún ayẹyẹ.
Jésù Kristi.
Látòní lọ kẹbẹ̀ sí rí ìgbèjà náà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó gbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Náà wá sọ fún Ọlọ́run, Psalm 67 verse 1. Ẹ sọ fún Ọlọ́run. Mo ní kò yẹ pé tó ló gbàwẹ̀ o. Èèyàn kan gbàwẹ̀ jù ẹ lọ, tó bá yẹ pé nípa Ọlọ́run measure oore ọ̀fẹ́ ẹ̀ pẹ̀lú àwẹ̀.
God measure His grace with the
How you fast, pé mẹ́sàn-án ni mo gbà, kéde kan lọ́lọ́run fi ń ṣe ẹni tó gbà jù ẹ lọ wà.
There are people who fasted for years now.
So ṣe nípa àwẹ̀ yẹn ni.
It's not by that fasting.
Gbà Ọlọ́run, mò ń gbàdúrà, ló fẹ́ lọ sọ fún Ọlọ́run yẹn pé mò ń gbàdúrà náà, mò ń gbàdúrà náà, ẹnìkan gbà jù ẹ lọ.
If you want to claim you know how to pray, there are people who pray more than you.
Àwọn kan, orí òkè náà fi ṣe lé o.
Some people sleep on mountain every time.
So ohun tó wá dájú ní oore ọ̀fẹ́.
What is not sure is the grace.
Ẹ báyìí pé bá pé nípa òdodo ló fẹ́ lọ sọ pé, "Ah, èmi ò ń ṣe nǹkan báyìí tèmi náà, àwọn tó ń ṣe nǹkan báyìí, èmi ò ń ṣe nǹkan báyìí," pé ló fẹ́ lọ sọ fún Ọlọ́run, kò lè work o.
If it is all about your righteousness, it will not work.
Òdodo rẹ ò ṣe nǹkan kan o.
Your righteousness is not.
Kò gba nada lọ́wọ́ Ọlọ́run.
Doesn't collect anything from That is what you want to do.
Ẹ̀pìn yẹn ló fẹ́ lọ gbé bá pé ẹ mi ń ṣe báyìí, àwọn mi ò ń ṣe báyìí tèmi, àwọn nǹkan báyìí. Arákùnrin kan àti ìkan wọnú tẹ́ḿpìlì lọ, àwọn méjèèjì. Ìkan sọ pé òun ò kì í ṣerú ẹ̀. Ìkan ní pé, "Ah, ẹlẹ́ṣẹ̀ lòun o, òun máa ń ṣerú ẹ̀ ń tòun." Kí lọ́lọ́run sọ fún un? Tabaka bílì dáadáa, ta ló lọ ní ìdáláre náà méjèèjì? Ta ló lọ, ẹ̀yin tẹ́ wà ń bí?
The one is
Èyí tó lẹ́lẹ́ṣẹ̀.
Ẹni tó ó ní kò lè gbójú ẹ̀ òkè, ó dojú bolẹ̀ ní. Ṣùgbọ́n yẹn wó wọlé falala, ó yán agbádá 1,500 ló gbé wọlé. Hallelujah! Ṣùgbọ́n òdo ló mú jáde o. Hallelujah! Ẹ̀ so kò ń ṣe yẹn, kò ń ṣe pé àwẹ̀ yẹn, kò ń ṣe àdúrà yẹn ni ṣíṣe is part of it, but kò ń ṣòwò la máa gbé wájú Ọlọ́run. Ṣùgbọ́n yẹ pé Ọlọ́run ṣàánú fún mi ni.
God have mercy upon me.
Ó sọ fún Psalm 67.
In Psalm 67, Say, God have mercy upon me.
Ó ní ó ní Olúwa ṣàánú fún mi. Olúwa bùkún mi.
Lord, bless me.
Jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ sí mi lára.
Let your light shine upon me.
Nínú àdúrà yìí, lórí ohun tí mo sọ, ìṣàánú fún mi.
In this prayer, Lord, have mercy upon me.
Láti dìde láti gbèjà mi.
To fight for me.
Ṣàánú fún mi láti bùkún iṣẹ́ ọwọ́ mi.
Have mercy to bless the work of my hand.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Jẹ́ kí ojú tiẹ̀ kó wá mọ́lẹ̀ sí mi lára.
Let your light shine upon me.
Má jẹ́ rìn nínú òkùnkùn ayé mọ́.
Don't walk in darkness.
Àmọ́lọ́ lànà gbàdúrà. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa dágbára. Àánú ni.
Let your light
Olóṣàánú fẹ́ni tó ṣàánú fún. Mo tọ̀ ọ́ wá lọ́nà àánú rí ẹ̀bẹ̀ mi sẹ́ kó dìde kó ṣàánú fún mi.
Let your Let your light shine.
Ṣàánú fún mi kó bùkún mi.
Let your light shine.
Jẹ́ kí ojú tiẹ̀ kó wá mọ́lẹ̀ sí ayé mi lára. Ọmọ náà sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ pé kó ṣàánú lórí iṣẹ́, kó ṣàánú lórí ọmọ yẹn, kó ṣàánú ní ọ̀nà gbogbo, pé kí ìbéèrè rẹ kó ṣe ìtẹ́wọ́gbà. Ohun tó ti bèrè láti jẹ́ kó mú lé ọ lọ́wọ́ ní àánú, kó bẹ́ẹ̀ wò ó, kó bẹ́ẹ̀ gbé ọ̀rọ̀ rẹ wò. Olúwa ṣàánú fún, bá mi gbé ọ̀rọ̀ ayé mi wò wá, kó wá bùkún mi, kó wá jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ sí mi ní ara. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa, jẹ́ n rí àánú rẹ gbà. Ìdí ananama kó sodo yàmà kàdàbà. Ẹ bí orúkọ Jésù dáadáa. Ọlọ́run ṣàánú fún mi nínú àdúrà yìí, ṣàánú fún mi kí n rí èsì ohun tí mò ń béèrè, kí n rí ìyanu àdúrà yìí, kí n rí ògo àdúrà yìí, jẹ́ n rí ìbùkún àdúrà yìí. Ojú tiẹ̀ kó wá mọ́lẹ̀ sí mi lára, kí gbogbo iṣẹ́ òkùnkùn kó wá di asán nínú ayé wa lónìí o. Ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run bùkún wa. Jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ sí wa lára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa.
Amen.
Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá,
Everyone that comes to this prayer, Amen.
ẹ rí àánú Ọlọ́run gbà látòní lọ.
Receive the mercy of God.
Ọlọ́run tó ní àánú lọ́pọ̀lọpọ̀.
The God who is infinite in His mercy.
Àánú ò tán rí.
His mercy never dries up.
Ó ní àánú from everlasting to everlasting.
He said His mercy is from everlasting to everlasting.
Ó ṣe pé àánú ẹ̀ endured forever ni.
Ó ní àánú rẹ̀ dúró títí láé.
Ayérayé sí ayérayé ni Ọlọ́run yóò jà láàánú.
Everlasting to everlasting.
Ìkàbàkúṣàdóyàmà ó ṣàtẹ. Ọlọ́run Ísírẹ́lì, ó yá ṣàánú.
Amen.
Gbogbo ìkólọ tó jẹ́ táyé àwọn èèyàn yìí, lórúkọ Jésù, kọ́lọ́run kó dá padà.
Amen.
Ìkólọ rẹ ní orúkọ Jésù, ìkólọ fún ayé rẹ tí ayé gbà lọ, ọ̀run kó dá padà.
Amen.
Ah, tíyẹn bá gbàdúrà, the good things about it, kéèyàn rí èsì. Ah, ohun tó tàdúrà fi pé nìyẹn. Tí èsì ò bá jáde, á dà pé èèyàn kàn ń pariwo ni ooo, á dà pé èèyàn kàn ń sọ lásán ni, ìrẹ̀wẹ̀sì ó dé. Ìwọ Ọlọ́run tó ní ká ké pè, ó ní wàá gbọ́. Lórúkọ Jésù, ó ní ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn, èmi ó fi ohun alágbára tí ẹ kò mọ̀ yín. He said, "Call upon me and I will show and I will answer and I will show you the mighty things thou knowest not." Lórúkọ Jésù, àti ké pè ọ́, ó wá, àwa fẹ́ kó wá dáhùn. Lórúkọ Jésù, Olúwa dáhùn.
Amen.
Olúwa dáhùn.
Àmín.
Ohun alágbára tá a mọ̀ yẹn lórí ọmọ, lórí iṣẹ́, ohun alágbára yẹn tó lọ kó wà fi hàn, lórúkọ Jésù, Olúwa fi hàn.
Amen.
Nínú àdúrà yìí, gbogbo àwọn tó gbàdúrà yìí kó lẹ́nu ọpẹ́ o.
Àmín Jésù.
Kán lẹ́nu ìyìn sẹ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ pé láti next week lọ,
As from next week,
á bẹ̀rẹ̀ sí gbàdúrà sí òróró.
We start praying over anointing oil.
Àní ó bẹ̀rẹ̀ sí fi òróró yẹn kan ara rẹ.
And you start using that oil to touch you.
Sàmì sí mi lára, bàbá.
Lord, make signs upon me.
Àmì tirẹ̀ ni kó wà lára mi.
I want your sign to be upon me.
Àmì tiẹ̀ ni kó máa báyé mi lọ.
I want your signs to go with me.
Àmì tó máa ń pèrè wá sínú ayé ẹni ní kó fi sí mi lára tòní lọ.
Signs that bring out goodness. Let it be upon me from now on.
Níbi tó bá ti dé, ìwọ nìkan sọ ẹwẹ́ yẹn, ìwọ nìkan ṣàánú fún.
We should have mercy upon you wherever you go to.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn míì tó láwọn sọ pé ẹ ẹlẹ́ ẹ yíyù wá wá, ó dẹ̀ mú lọ sẹ́yìn. What do you need? Àmì ewúrẹ́ wà lọ́rọ̀ ẹ̀.
That is the sign of goodness.
Ẹlòmíì kò ló kàn the next one online pé, "No, no, I'm sorry, take your file, come back." Kò pé nǹkan mìíràn bẹ́ẹ̀ nù ayé rẹ̀ ni. Gbogbo àmì kámi yóò jáde nù ayé rẹ̀.
Amen.
Àmì tó máa pèrè ayé ẹ̀ jáde wá.
Signs that bring out the goodness of God upon
Àmì tí ń pèrè ayé ẹni jáde wá ní kọ́lọ́run kó sàṣì ọ lára.
you. Amen.
Hallelujah.
Amen.
So next week, as we go into that prayer, you get the oil, you anoint your house, you anoint yourself. Gbogbo tó bá ṣe anointable ló ní kó anoint ọkọ̀ ní ibi tí ẹsẹ̀ ẹ gángan, ẹsẹ̀ mi, ibi tí ń bá wà, kò gbúdọ̀ ṣìyà mọ́. Ibi tí ìdìbò wà ní kò gbúdọ̀ ṣìrìn. Ibi tó bá ṣe anoint ní kó anoint láyé ẹ̀. Àmì yẹn ó dán kó bá ayé rẹ lónìí. Ó dá kí ìyanu rẹ sì ṣẹlẹ̀. Torí pé a ní Ọlọ́run tó lágbára lórí gbogbo. Ó yẹ ká máa bẹ̀rẹ̀ sí jẹ ọlá ẹni tá a ní ni. Ìyá dẹ̀ ní Ọlọ́run kó máa jìyà bí? Hallelujah.
Hallelujah.
Ǹjẹ́ àtẹ̀ ní ìyá ní ọmọlẹ́ran á máa jẹ egungun ni àbí? Hallelujah. Ọlọ́run, God, our God is not a stingy God. Is God of above. Ògbúdọ̀ ní Ọlọ́run kó tún máa jìyà, kó máa sunkún, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Oore ò gbúdọ̀ jẹ́ ọ́n yà mọ́ látọ̀dọ̀ oore kó tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín Jésù.
Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run ìjọ yìí, this ministry, ìjọ yìí, this church, and also your own church that you worship. Olúwa, wọnú ibẹ̀ lọ. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ lórí ìjọ rẹ. Ogun ọ̀run àpò. Remember, when you say church, church is not the building. I'm telling you, the church is you. Ọlọ́run ń bọ̀ fún church yẹ. Tọ́lọ́run pé Jesus is coming for his church. Kò yẹ kí building yẹn ló fẹ́ gbé lọ o. Ìgbà táwọn èèyàn bá ti kóra wọn jọ lórúkọ ẹ̀, that's the church of God. Church nìyẹn. Church ò ń ṣe building ni o. Bẹ́ẹ̀ ni, church ò ń ṣe building o. Ṣùgbọ́n gbà táwọn ọmọ Ọlọ́run bá ti wọnú bẹ̀ lọ, ó ti di church. Tó bá ti jáde, ó ti di kínní. Hallelujah. Ṣùgbọ́n tó bá ti wọ bẹ̀ ní church ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run ìjọ rẹ̀, the church of God, this ministry, and also ìjọ tí mi náà tó ti ń jọ́sìn, tó ti ń sin Ọlọ́run, àti that Lord, that the hand of Lord be upon it. Ogun ọ̀run àpáàdì tó ti sọ pé kò gbúdọ̀ borí, gbogbo iṣẹ́ ogun ọ̀run àpáàdì nínú ìjọ rẹ̀ sẹ́, ẹ pe orúkọ Jésù, kó di asán, kó di òfo. Ó yẹ gbàdúrà, orúkọ Jésù. Kàdàkútòkó pradàkàtà. Gbogbo ogun ọ̀run àpáàdì nínú ìjọ rẹ̀, Ọlọ́run alààyè, kó di asán lónìí lórúkọ Jésù. Ọ̀run yí dànù. Every gate of hell over the church of God, ìkàlàbàgàbà, every gate of hell over the church, ní orúkọ Jésù, kó di asán. Olúwa, gbé ìjọ rẹ fún ìkànnàyàmàwà sọtàyà. Pray for this ministry. Rapeto kaliabaka sandiaba lente kelimoko sata. Gbogbo iṣẹ́ ní òkùnkùn ìkàtàkàtẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ rupati kelimakatayaba lesondo yemakusoto yagaba limprodoko shantilebokaba lintekelimoko pradagaba lesontolimakasatelebo likata gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Jésù, mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí ìjọ rẹ.
Amen.
Let it be, O God.
Amen.
In Jesus' name we pray. Amen. Let's put in mind that the prayer continue by 3. Ẹ ká sọ pé aago 3 ọ̀sán, and maybe the five be short prayer like 5 in the evening, láago 5, for you to round up your prayer. For I know many of us, we have many but ẹlòmíì ti ń parí àwẹ̀, ẹlòmíì ní bẹ̀rẹ̀. I know all that too. Ẹlòmíì ti ṣínú bó ṣe wà báyìí, time wọn ti yàtọ̀. It's okay. I know all that, but I'm just trying to help each individual, just to be able to get into prayer section. That's why we break it down, because I know some people, àwọn kan ti pé ní ìsìn báyìí ní bá ṣe parí ẹ̀ nísìnyí, làwọn kan lọ́yọ̀ lọ mú àmàlà wọn pàápàá. And the other one, I know some people, because I know many of you are in different countries, so I know that. Hallelujah. So that's why we have different sections. So you pray 3 and also you pray by 5. I know that Lord Jehovah God will do great things in our life in Jesus' name. Àdúrà yóò gbà o, ò ní gbàgbà náà àdúrà o. Ilé ìta wí níwájú Olúwa lónìí lórúkọ Jésù, ire yẹn kó jáde wá.
Àmín Jésù.
Ìwé ìgbélú ni, ọmọ ni, Ọkọ ni, ìwòsàn ni, ohunkóhun tó sọ pé kí Ọlọ́run kó ṣe, áńgẹ́lì Olúwa kó gbé fún ọ.
Àmín Jésù.
Gbogbo tó ti béèrè sẹ́yìn tí ò tí rí yẹn, mo ní kí Ọlọ́run kó na idà rẹ̀ jáde.
Àmín Jésù.
What you have asked the Lord before and you are still waiting for reply. Ó ti béèrè. Ó ní ẹni tó máa ń béèrè ló máa ń rí gbà. Gbogbo tó wà níwájú ẹ̀, mo ní kí Olúwa kó na idà rẹ̀ jáde.
Àmín Jésù.
Ohun tó ti béèrè sẹ́yìn tó ò tí rí yẹn, ní orúkọ, láìpẹ́ láì jìnnà, kó tó dọjọ́ 3 sísìnyìí, lórúkọ Jésù, ọ̀run kó mú lé ọ lọ́wọ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kó gbọ́ ìròyìn ayọ̀ lórí ẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kó gbọ́ ìròyìn ayọ̀ lórí ẹ̀.
Àmín Jésù.
Kó gbọ́ ìyanu Ọlọ́run lórí ẹ̀.
Àmín Jésù.
Ògo Olúwa kó ṣe fún ọ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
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 See you by 3. God bless you. Bye bye. Eastern time. Thank you for being here. Bye bye.